Ẹ káàbọ̀ padà sórí ìkànnì yìí, Gist Entertainment TV. Reasons Obesere is richer than K1 The Ultimate. Awuyewuye àti fàǹfà ń lọ láàrin àwọn olólùfẹ́ àgbà òǹkọrin fújì méjì, ìyẹn Obesere ọmọ Rápálá Papa Tọ̀síbẹ̀ àti King Wasiu Ayinde K1 The Ultimate, wípé K1 The Ultimate ó lówó ju Obesere lọ. Àwọn kan ní rárá o, Obesere ọmọ Rápálá ó lówó ju K1 The Ultimate lọ. Ṣé ẹ ti wá rí nínú fídíò yìí, a máa ṣe àgbéyẹ̀wò àwọn facts and reasons why Obesere is richer than K1 The Ultimate. Tẹ́lẹ̀ yìí bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ click lórí subscribe button, kẹ́ ẹ drop comment yín, kẹ́ ẹ dẹ̀ like fídíò yìí. Abbas Akande, popularly called Ọmọ Rápálá Papa Tọ̀síbẹ̀, is also the paramount king of Fuji music and Ààrẹ Àgbàakin Abọ́bagúnwà of Yoruba land. Obesere is a songwriter, Yoruba movie actor, singer and entertainer. He is a native of Ibadan. He makes Fuji so entertaining and fans all over the world love his vibe in the Fuji industry. The professional Fuji music start his career with many endorsements from different companies. Also, in the entertainment industry, he has more vibes and flair the movie industry, which he performed, especially the Yoruba movie industry. Lọ́dún 2009, his career brought him huge success. In 2009, he released one of his biggest albums, which is titled Revolution. In these albums, he featured many top hip-hop singers, the likes of Timaya, Nice, Uncle Promise, Lord of Ajasa, and Young Tripson. The popular Abbas Akande, a well-respected Fuji star, Abbas Akande Ọmọ Rápálá Papa Tọ̀síbẹ̀, won numerous awards in the music industry, both locally and internationally. Award for the Best Fuji Musician of the Year at the 2016 City People Award, òun ló gbà á. Lọ́dún 2018, ó tún gba award tó hàràǹtà, ìyẹn Top Naira Music Legendary Award at the Top Naira Music Award bákan náà ni. Lọ́dún 2014, City People Movie Special Recognition Award at the City People Movie Award in 2024, in 2014 rather, òun ló tún gbà á. Abbas Akande Ọmọ Rápálá Papa Tọ̀síbẹ̀ Abọ́bagúnwà of Yorùbá Land, Àgbà Akin, tí wọ́n tún ń pè ní Paramount King of Fuji Music. Abbas Akande is a well known for his productive and zeal to accomplish great wealth in the person of Abbas Akande. He is a rich Fuji music star. He owns houses in some states in Nigeria, including the FCT. He recently completed one of his biggest mansions. His cars including a G-Wagon, BMW, Benz, and 2018 Lexus. These are just few among his fleet of his cars. Kò tí ì tán síbẹ̀, Papa Abbas Akande also own two houses in Europe countries. Ẹ má gbàgbé láti tẹ like and subscribe sí fídíò yìí. Wasiu Ayinde, also known as King Ayinde Marshal or K1 The Ultimate, is highly influential and celebrated Nigerian musician who has made an indelible mark in the world of Fuji music. Born on March 3, 1957 in Lagos, Nigeria. K1 The Ultimate is often regarded as one of the pioneer Fuji music, a genre that emerged in Nigeria fusing traditional Yoruba percussion instruments with Western musical elements. His music is characterized by its pulsating beats, complex rhythm, and socially relevant lyrics. Ayinde's ability to adapt and modernize Fuji music while staying true to its traditional roots has earned him immense respect and a massive following. Wasiu Ayinde has released numerous albums, many of which has achieved critical acclaim and commercial success. His lyrics often touch on a wide range of topics, from societal issues to love and spirituality, making his music relatively To a diverse audience. He has also collaborated with various artists, transcending cultural and geographic boundaries. Beyond his music, Wasiu Ayinde is known for his philanthropic efforts. He has been involved in various charitable initiatives and has used his status to raise awareness about important societal issues. His influence extends beyond the realm of music and is considered a prominent figure in Nigerian culture. K1 The Ultimate Achievement and Award, Fame Musician of the Year, Best Fuji Artist at the Nigerian Music Awards, Headies Hall of Fame Award 2013, City People Movie Lifetime Achievement Award, Member of the Order of the Niger MON, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Chieftaincy Title and Award, Bada Barau of Ogijo 1985, Ẹ̀kẹrin Amúlùdùn of Ibadan Land 1986, Golden Mercury of Africa Title 1986, Honoris Causa of Music at St. John University, USA 1989, and he was crowned as King of Fuji, ìyẹn Olúayé Fuji Music, NTA Ibadan 1993, First Mayegun of Oyo Kingdom. According to our research, Wasiu Ayinde's net worth is estimated to be over $3 million as at 2024. Let's now come back to the question, who is richer between Obesere and K1 The Ultimate? Ọ̀pọ̀ nínú àwọn tó nífẹ̀ẹ́ Obesere dáadáa, wọ́n ní Obesere ní owó lọ́wọ́ ju K1 The Ultimate lọ, nítorí pé Obesere ní ilé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Europe, ó dẹ̀ ní àwọn mọ́tò lóríṣiríṣi, bẹ́ẹ̀ náà ló ní oríṣiríṣi iléeṣẹ́ àti ohun ọlọ́kan-ò-jọ̀kan. Ṣùgbọ́n ta ló sọ fún wọn pé Wasiu Ayinde, ìyẹn K1 The Ultimate, Kwam 1, òun gangan fún ara ẹ̀ ò nílé ní Amẹ́ríkà àbí ní other countries bíi Europe, nígbà tó jẹ́ pé Saheed Òṣùpá àti Alhaji Wasiu Pasuma àtàwọn olórin míì pàápàá nílé ní Amẹ́ríkà, kódà àwọn míì nílé ní UK? Èyí nìkan ò tó ká sọ pé Obesere ó rí tajé ṣe ju K1 The Ultimate lọ. If you have any contrary opinion to this video, please kindly drop your comment in the comment section of this video. Ẹ sì má gbàgbé láti tẹ like and subscribe sí fídíò yìí. Tẹ́yin bá ní nǹkan tó yàtọ̀ sí n tá a sọ àbí ìdí àbáwọn fact wípé Obesere lówó lọ́wọ́ lóòótọ́ ju K1 The Ultimate lọ, ẹ dákun, ẹ drop ẹ̀ sínú comment fídíò yìí, a máa retí yín. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí i. Tẹ́ ẹ bá tí subscribe sínú channel yìí, please kindly subscribe and like.